Mo ní ẹ̀rù ọba ni mo bà, ọba kọ́, ọba tó. Ẹ̀rù ọba ni mo bà, ọba tó. Ẹ̀rù ọba ni mo bà, ọba tó. Mo bẹ̀rù ọba ò bàbá, ṣùgbọ́n àfàìmọ̀ kó máa di pé jẹ́ pé kí ni ilẹ̀ mi fẹ́, mò ń wo kí ni time yìí kò jẹ́ kí n concentrate tó ló ti 10 minutes, mi fẹ́ kó kú ju 10 minutes lọ. Mo ń wò pé nǹkan tí mò ń sọ ni pé wèrè la fi ń wo wèrè, la fi ń wo wèrè wèrè. Nǹkan tí mò ń try láti sọ nìyẹn, wèrè la fi ń wo wèrè. Ṣùgbọ́n àgbàdúrà kò di bẹ́ẹ̀. Ní tá à ń fẹ́ ni pé kí ìrẹ́pọ̀ kó wà, kí omi má tẹ̀yìn wọ ìgbín lẹ́nu ẹ o, kómi má tẹ̀yìn wọ ìgbín wa lẹ́nu, ká lè gba Oòduà Nation wa. Iṣẹ́ tí àwọn bàbá wa Sunday Ìgbòho àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, bàbá Banji Akíntóyè àti gbogbo wọn, àtàwọn bíi bàbá wa kan, Prophet Ṣẹ́gun Adébáyọ̀, bàbá yẹn gbìyànjú gan o. Wọ́n pọ̀ bẹ́ẹ̀, àwọn wọ́n pọ̀ bẹ́ẹ̀ náà, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Iṣẹ́ tó ń ṣe, in fact, Prophet Ṣẹ́gun Adébáyọ̀ yẹn, Ọlọ́run bá ń gbọ́, bàbá yẹn try lójúkọ ojúlójú, kò bẹ̀rù eṣin òkọkú ni bàbá yẹn, wòlíì, wòlíì gidi tó ń jà fún ilẹ̀ Òòtù Ifẹ̀ lójúkorojú àti nínú ẹ̀mí ẹ̀. So iṣẹ́ tó àwọn bàbá yẹn ń ṣe, àfẹ́ kó bàjẹ́, àfẹ́ kó bàjẹ́. Ṣùgbọ́n ó ń bọ̀, ó ń bọ̀, àwọ̀lá dẹ́ẹ̀dẹ̀. Ẹ̀rù ọba mo bá ọba tó o, bàbá Onírìṣà, ó ń bọ̀, ó ń bọ̀ bàbá, torí kò sí bá ṣe máa porí alábàáwọn àbí kí ni wọ́n ti máa ń pè é, tá à ní porí ìkòkò tá a fi sè é. Àwọn ọmọ oníṣẹ̀ṣe, a mọ̀ pé bàbá wa Onírìṣà òun ló lórí oníṣẹ̀ṣe gbogbo àgbáyé bó ṣe wà yẹn. Kìrìsìtẹ́nì lèmi, Kìrìsìtẹ́nì ni mí, ṣùgbọ́n mo gbàgbọ́ wípé mo gbàgbọ́ nínú ilẹ̀ wa, nínú ìran mi, nínú Òòtù Ifẹ̀. Bẹ́ẹ̀ ni èmi gẹ́gẹ́ bí ẹnìkan báyìí tán wá máa kì mí nílé wa, àwa náà ń jọba Lisa, wọn á ní ọmọ Òṣìtù ra ilé Ifẹ̀, ọ̀rá Ifẹ̀, ọmọ Òṣìtù ra Ifẹ̀. Wọn ò ní sọ pé ọmọ Òṣìtù ọ̀rá Jerusalem tàbí ọmọ Òṣìtù ọ̀rá Saudi Arabia àbí ọ̀rá Mecca. So ojú gbogbo á ti là á mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n encounter tèmi, gẹ́gẹ́ bí mo ṣe rìnrìn àjò ilé ayé mi àti encounter tèmi, òye tí Ọlọ́run fi hàn mí, ìrìn àjò tí mo lọ, school tí mo lọ, school tí kì í ṣe school western formal education, tí kì í ṣe school táwọn èèyàn, school ẹ̀mí tèmi lọ, ó jẹ́ kí n rí àwọn àṣírí ìkọ̀kọ̀ kọ̀ọ̀kan tí mo dẹ̀, I will never lose my grip on that reality. It's a reality. Gbà fún ìran rẹ, mo gbà fún ìran mi. So but àwọn people kan wà, MS Baba àtolówó Èkó, àwọn ọmọ yìí wọ́n fẹ́ sọra wọn di ẹyẹ ẹ̀gà tó fẹnu ara ẹ̀ kọ́lé, tó tún fẹnu ara ẹ̀ tú. Bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ ṣe sọ̀rọ̀ wọn di 20 ọdún tálákàn tí ń ṣepo kò kágolo, òfo ló já sí. Wọ́n fẹ́ sọ níbẹ̀. Mi ò gbàdúrà ibi fún wọn o, but aláṣẹ ló máa ṣe rẹ̀. In tó ṣẹlẹ̀, bàbá Onírìṣà, torí ẹ̀yin lólórí aládé gbogbo, wèrè la fi ń wo wèrè o. Nínú Kristẹni, nínú ẹ̀sìn Christianity, a mọ̀ pé bàbá pọ̀ alágùntàn déédéé, bẹ́ẹ̀ pọ̀ alọ́mọ Ọlọ́run déédéé, ẹ̀mí ìrẹ̀lẹ̀ ó wà nù wá. Ní tí Jésù wa fi kọ́ wa nìyẹn. A sọ nípa Judaism o, a sọ nípa Islam, nípa ti Christianity. Jẹ́jẹ́ wa lọmọ Èkó wa dẹ̀ ń lọ, àwa ìbá yàn jà, àìta síyàn lórí agbágbé. Gbogbo alámọ̀ wípé wọ́n ń pe máa kan ní Malam Yusuf Adépọ̀jù, àwọn àti Ustaz Jamiu Adégúnwà, àwọn mufti wò wọ́n pọ̀ bẹ́ẹ̀ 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 lọ, wọ́n tiẹ̀ pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tí Malam Yusuf Adépọ̀jù, gbogbo alámọ̀ pé ó ti lò bí 30 years or 33 years báyìí tó ti ń ba ẹ̀sìn ẹlẹ́sìn jẹ́ lórí íńtánẹ́ẹ̀tì. Inú wa ò dẹ̀ dùn sí, kò sí inú ẹni tínú ẹ̀ dùn sí, torí ó ń fa èdè àìyedè wá, ó ń da ìlú rú, ó mú èdè àìyedè wá, kò mú ìtẹ̀síwájú wá. Nígbà tá a wá rí àwọn bíi MS Baba àtolówó Èkó tí gbogbo wọn tán dìde, kó tètè di pé àwọn yẹn dìde, ta ni Ọlọ́run lọ́kọ́ dìde, ó ń jà fún ẹ̀sìn ẹ̀. Nígbà tá a rí gbogbo wa pápátá la support ẹ̀, àfi tẹ̀sìn ṣe, torí a mọ̀ wípé ihun tó ń ṣe yìí, ihun táwọn mùsùlùmí ń ṣe yìí kò bójúmu. Wọ́n pọ̀ bẹ́ẹ̀. Kódà Olúwo gan pàápàá wà lára wọn, bàbá Olúwo Abdulrasheed Adéwálé Àkànní, àbí kí wọ́n ń pè bàbá yẹn, Òun náà wà ń bẹ̀. Mufti Ìwó, Tọ́lé àti Ayílára, Ustaz Jamiu Adégúnwà, Malam Yusuf Adépọ̀jù, oníyàwó mẹ́ta, ìkan náà, wọ́n pọ̀ bẹ́ẹ̀, Saheed Shittu, wọ́n pọ̀ bẹ́ẹ̀ tó ń ṣe wọ́nranwọ́nran lórí íńtánẹ̀tì, tó ń ba ilẹ̀, tó ń ba, tó ń fẹ́ fi ẹ̀sìn, tó ń fẹ́ fi ẹ̀sìn, tó ń fẹ́ fi gba, tó ń fẹ́ fi ta ilẹ̀ wa fún àwọn Lárúbáwá. Àwa ò faramọ́. Wọ́n pọ̀ bẹ́ẹ̀, wọ́n pọ̀ bẹ́ẹ̀ tó ti ń mú sàríà wá díẹ̀ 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 díẹ̀, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, imú ẹlẹ́dẹ̀ ti fẹ́ wọgbà. Wọ́n pọ̀ bẹ́ẹ̀, wọ́n ti ń fi style mú sàríà wá, tó fi da, tó fi gba ilẹ̀ wa, tó fi ẹ̀sìn Islam gba ilẹ̀ wa fún àwọn Lárúbáwá. Wọ́n ń ba ìran wọn jẹ́ nítorí ẹ̀sìn, wọ́n ń polongo àwọn Lárúbáwá. Àwa Kìrìsìtẹ́nì àìṣerú yẹn. Ìdí nìyí ńgbà tó yẹ pé irú àwọn bíi Tani Olohun tán dìde, kó tẹ̀ tó dípò àwọn MS bàbá àtolówó Èkó dé, àwọn Tani Olohun àti àwọn bíi Evangelist Noah Ezekiel náà ti dìde tó ti ń takò àwọn people yìí náà. Máa yẹn náà, ó yẹ kí n lòun náà lọ́gọ̀ọ́ ẹnu, Evangelist Noah Ezekiel, torí òun náà jẹ́ onígbàgbọ́, ó jẹ́ Christian apologist, but kò gbàgbé ìran ẹ̀. Ó fi ti Yorùbá ṣe gan, kò gbàgbé Yorùbá àtọ̀, kò gbàgbé pé ọmọ Yorùbá lòun, kò dẹ̀ fi ẹ̀sìn ẹ̀, Christian apologist ẹ̀, kò fi tako ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá. Kódà nígbà tí Tani Olohun ní problem, gbogbo wa la dìde. Àwa tá a dìde tó a pọ̀ gan, àwa tá a lè dáwó, tá a lè ṣe kínní, a wà lórí internet individually, gbogbo wa là ń ṣe. À ń ro a rí gbogbo àmọ́ gbogbo ẹ̀ náà. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan lórí platform mi, lórí YouTube mi, everyday ni mo ní mo máa ṣe program "Free Tani Olohun now, free Tani Olohun now, free Tani". Mo dẹ̀ ṣe almost every day, tí o bá ṣe twice, I mean, tí o bá ṣe three times a week or four times a week. Ó pọ̀ lórí YouTube tí mo ṣe báyẹn, ó tún pọ̀, ó tún wà lórí Facebook náà. Tí YouTube yẹn, torí gbogbo èèyàn kan ló ń lo YouTube, and then àwọn èèyàn, ibi tẹ́ bá ti ń sọ ọ̀rọ̀ tó máa make, tó máa ṣe wọ́n láǹfààní, wọ̀nyí lọ bẹ̀. Ibi tó bá máa fi owó ara yín hàn náà pọ̀ bẹ́ẹ̀ lórí internet, lórí Facebook rather. Many of these things ó go viral tèmi ṣe fún Tani Olohun. Oníṣẹ̀ṣe Tani Olohun, Kìrìsìtẹ́nì lèmi. Nínú ìrìn àjò yìí, mo rí àwọn ìmáàmù mẹ́rin tán di ọ̀já mórí báyìí, tán wá attack mi, tán bẹ̀rẹ̀ sí sátìrà sí mi lórí, tán ní bẹ̀rẹ̀ sí rìn mí, tí mo bẹ̀rẹ̀ sí sìn lọ. Ọpẹ́lọpẹ́ orúkọ Jésù tí mo pè kó tó di pé mo tají. Lára wọn, ó wà lórí íńtánẹ́ẹ̀tì báyìí, tó náà ti ń ṣe ẹ̀sìn tí mo rí tí gbogbo ayé ti ń bu olóní tán bá mọ tí kan pa wọ́n ẹ̀jẹ̀ dè mọ́ bẹ́ẹ̀. So a rí àwọn Kìrìsìtẹ́nì tán rọ̀gbà yí àwọn, tán rọ̀gbà yí Tani Olohun ká, àwọn bàbá takú ti Jésù, even gan olùfẹ́ òtítọ́, even Evangelist Noah Ezekiel, gbogbo àwọn èèyàn pọ̀, even gan Prophet Olú Alọ́. Yes, Prophet Olú Alọ́, ó bẹ̀bẹ̀ fún Tani Olohun lórí òkè pé kàn jọ kàn filẹ̀. Ó bẹ̀bẹ̀ fún ará Ìlọrin. Àwọn Kìrìsìtẹ́nì yẹn wá ní àwọn oníṣẹ̀ṣe wa ń takò nísìn pé Jésù Kristi, pé ẹ̀sìn burúkú ni, ẹ̀sìn burúkú ni ẹ̀sìn Kìrìsìtẹ́nì, pé Jésù Kristi irọ́ lásán ni, ìtàn ìjàpá àti ìkíní nǹkan kan lélẹ̀. Mi ìráyè ká tán. Bóyá kí àwọn tó ń sọ nonsense yẹn kàn lọ wo Christianity and National Development, The Nigeria Experience, George Asedu, kàn lọ wò kàn mọ̀ bóyá ẹ̀sìn Christianity ó dáa o àbí kò dáa, bóyá ó ní kàn máa pààyàn. Ṣèbí nìbàdàn ní wọ́n pe German evangelist kan ní David, ẹ jẹ́ sì dé mọ́ ná, ẹ jẹ́ sì dé mọ́ ná. Ifá ló ní kàn gba Christianity nìbàdàn in 1853 or 1851. Ẹ jẹ́ ń dé mọ́. Bàbá, ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ náà ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ o, ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ o, kò sáyè. Ẹ jẹ́ sì dé mọ́ ná. Ire o, kò sọ̀rọ̀. Ẹ jẹ́ sì dé mọ́ báyìí ná. Ẹ jẹ́ sì dé mọ́, ẹ jẹ́ sì dé mọ́.